Lórúkọ Jésù Olúwa, mo gbàdúrà létí òkun fún wọ gbogbo ẹ̀dá tí ń wò mí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ogun kógun èyí tí ò jẹ́ kó rógolò, gbogbo ogun kógun èyí tó yàtọ̀ sí ogun Ọlọ́run tí kì í ṣe pé Ọlọ́run ló gbé dìde sínú ayé rẹ, ogun oṣó, ogun àjẹ́, ogun eléèrè eléèrè ọ̀run, kí gbogbo ẹ̀ kó di ìtẹ̀mọ́lẹ̀ lónìí o. Láti òní lọ, tó o bá rí àmì mẹ́ta ṣe, tó o fi àdúrà ìránṣẹ́ bí mo ti wà létí òkun yìí, kí gbogbo ogun ayé rẹ kó lọ sópin ìgbàgbé. Gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́, ẹ gbìyànjú. Gbogbo wọn tí wọ́n sọ fún ẹ wípé ọmọ mi ni ẹ́, gbogbo wọn tí wọ́n sọ fún wípé ẹlẹ́gbẹ́ ni ẹ, gbìyànjú kó máa kí àwọn ẹgbẹ́ rẹ, kí àwọn ẹgbẹ́ rẹ, kí àwọn ẹgbẹ́ rẹ dáadáa pẹ̀lú ohun tó ní, kí àwọn ẹgbẹ́ rẹ bá lè kẹ́ ọ. Wọ́n ní ẹni tí ò bá ní ẹgbẹ́ láyé kò lè ní ẹgbẹ́ lọ́run. Kò sẹ́ni tí ò ní ẹgbẹ́, ṣùgbọ́n ẹgbẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ náà gbìyànjú kó ṣèwádìí ara rẹ, kó kí àwọn ẹgbẹ́ rẹ. Kò sí nǹkan tó ò lè fi kí àwọn ẹgbẹ́ ẹ. Níwọ̀n tó o bá ti ṣe ìwádìí ara rẹ, tó ti mọrú ẹ̀yà ẹgbẹ́ tó o ní, kí àwọn ẹgbẹ́ rẹ kó má bàa ní ìdààmú. Kí àwọn ẹgbẹ́ rẹ, kí àwọn àjẹ́ kó má bàa máa yọ ẹ́ lẹ́nu. Kí àwọn ẹgbẹ́ rẹ, kí àwọn ẹgbẹ́ ayé àtàwọn ẹgbẹ́ ọ̀run kó má bàa máa dẹ̀ ẹ́ láàmú, kó má bàa máa mú àmúbọ̀ iṣẹ́, kó má bàa jẹ́ pé wàá kàn máa tajà, ò ní máa rí èrè. Lórúkọ Jésù, ò ní ṣàṣedànù o. Jésù Olúwa wa.